Mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti ní àgbà, gbogbo ìran ọmọ aládé pátápátá, mo kí yín. Whoever you are nílẹ̀ Yorùbá, lọ́mọdé, lágbàlagbà, bàbá ni, ìyá ni, mo kí every one of us. But ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ní alẹ́ yìí, bí alẹ́ alẹ́, ìrọ̀lẹ́, according to time tẹ́ bá wà ní ọ̀dọ̀ yín, ọ̀rọ̀ legacy ni mo fẹ́ sọ. Legacy Àbọ̀lọ́rẹ́, legacy Tinubu, legacy APC. Ẹ̀yin tó bá rí ṣòye, bá mi pín kó bá mi kan legacy lára. Then after legacy, I'm gonna talk about Baba Arole 1010. Arole 1010 Yorùbá Nation. Arole 1010 ní Sunday Igboho. Arole 1010 ní agitation. Please, enough of this shit. Enough of this jakujaku tí ẹ̀ ń ṣe. Come what may, I always say this. Tí a bá gba Yorùbá Nation ní èní eléni, mo kí everybody, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, mo ń kí bá ṣe ń kí mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú sórí Ọlọ́run. Tá a bá gba Yorùbá Nation ní èní eléni, pé èní o, a gba Yorùbá Nation. Do you think legacy máa kó lọ́mọ Yorùbá? Legacy ò ní kó lọ́mọ Yorùbá. And it's so impossible láti lé bàbá Tinubu kúrò ní ilẹ̀ Yorùbá. Tinubu, all this àgbààgbà ilẹ̀ Yorùbá, the obas, the ìjòyè, they will still remain ọmọ Yorùbá tá a bá gba Yorùbá Nation. Even if they don't want us to do the same thing together, they don't want to cooperate with us, we can never chase them out of Yoruba land. And come what may, if Tinubu become the president of Nigeria today, Tinubu cannot deported me from Ile Yoruba to Ile Igbo. No, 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 it's not possible. So why all this nonsense telling people you share? I only about 10 I'm sorry for saying this. Legacy, I'm sorry if I'm going too hard on you. I only about 10 10. Issue ẹni ló máa ń tọwọ́ ẹni bepo. If you have any issue with Legacy, MC Oluomo, it's better you fix them one on one. And even if you are facing anybody, why are you facing Yoruba people? This is when they will say, "Ah, ó ń jà fọlọ́ṣèlú ni, ó ń ṣiṣẹ́ fọlọ́ṣèlú." People do condemn that I work for Olóṣèlú. I am not working for Olóṣèlú. But I believe pé àrìnpọ̀ ejò ló máa ń jẹ ọmọ ejò níyà. Tí ọká bá ṣíwájú, tí paramọ́lẹ̀ tẹ̀lé, tí sèbé wà ń bẹ̀, tí àgbàdo ń wọ́ gbogbo bọ̀ lẹ́yìn, tí èrè ní kí ló ṣẹlẹ̀? Kò sí ẹni tó máa kọjú ejò àfàyàfà. Àròlé bàbá 1010, ẹ jọ̀ọ́, if you want to have anything with anybody, please, ẹ yọ orúkọ Sunday Igboho kúrò níbẹ̀. This is so shameful. I'm so ashamed of watching those show. Ẹ bú MC Olúọmọ, ẹ sọ̀rọ̀ sí MC Olúọmọ. Yeah, MC Olúọmọ is not supporting Yorùbá Nation. Èmi àti yín la mọ̀ bẹ́ẹ̀. Yorùbá ló kọrin dẹ́mọ́ mọ́ wà, dẹ́mọ́ mọ́ wà, bó rójú mi ṣòro wò rínú mi, dẹ́mọ́ mọ́ wà. Who knows if MC Olúọmọ is in support of Yorùbá Nation jèmi àti yín lọ? We never, I am not here to support MC Olúọmọ. MC Olúọmọ got no shishi to give me. MC Olúọmọ ò lè fún mi ní sísì. My penny is my penny. I work. Mo ń gbégbé, mo ń gbétọ̀. Tó bá fún mi ní ₦1, ₦1 mi pay mi, iṣẹ́ ogún mi ni. I will never go to MC Olúọmọ to go and beg. I am not a beggar. MC ò ní owó tó fẹ́ fún mi. Kí MC fi gbogbo lé kó fi kó owó sí. Gbogbo street ni kí MC fi kó owó sí. Ẹni tọ́lọ́run yóò ní mí, èmi ò, I don't beg. MC ò lè bọ́ mi. MC will only bọ́ ìyàwó àtàwọn ọmọ ẹ̀. And MC will extend his hand sí ọ̀dọ̀ àwọn tó bá fẹ́ extend ẹ̀ sí, not me, Yorùbáwùyí. I will never beg MC to give me sisi. And I will not, because ètò kan bóyá ká MC lè bá fún mi ní sílẹ̀ kan kí wọ́n sọ̀rọ̀ mi dúdán mi. Mi ò sínú ẹgbẹ́ àwọn arí Facebook, arí Facebook lajú. Facebook kọ́ ló là mí lójú. Facebook kọ́ ló make me famous.
Ọmọ orí títì làwọn láti ilẹ̀. We stay on the títì. Mo kọjá tí mo sọ pé ẹ fọwọ́ bẹnu sọ̀rọ̀ o, kó má bàa wá pa yín. Ẹni tó bá ti kú lè ní òní dọ̀, ẹni tó bá ti kú lè ní òní tún kú lọ́la. Mo dẹ̀ kọjá tí mo sọ pé ẹ jẹ́ ká mo ta máa sọ torí kí no, not torí anything. Àwọn ilé bàbá 1010, ẹ jẹ́ ká tẹ̀ díẹ̀díẹ̀, ẹ jẹ́ ká tẹ̀ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká tẹ̀ ní mẹ̀dọ̀mẹ̀dọ̀, ká ṣe ní pẹ̀lẹ́kùsù. For how long will Yoruba continue attacking Yoruba? For how long? That's why they tí wọ́n fẹ́ bú àwọn àbá yẹn, I bú, máa bú wọn pẹ̀lú style, máa bú wọn pẹ̀lú tí ò ní mú wàhálà kan lọ títí. I'm just gonna tell them that I am not happy with them. I am not happy with what they are doing, how my people are suffering, and they neglect us. Máa wá sọ̀rọ̀ yẹn ní pẹ̀lẹ́kùtù mi ní èmi ò tọ́ni. You hate Jagaban. I don't go deep. Salau kini kan ní Bible sense, madam. I don't know if I'm able to read your sentence well. Is that what you mean, Bible sense, madam? I don't understand your Bible sense, madam. What is Bible sense? I am here to talk to àwọn ọmọ Yorùbá tí wọ́n bá lọ́pọlọ nìkan ni mo wà níbí láti wá bá sọ̀rọ̀. I am not here to talk about ọmọ Yorùbá tí ebi bá ń pa. And the legacy for you coming from Sunday Igboho, I know kò sí ẹ tó máa fi ẹrú lọ tí ò ní bọba jẹ́. Yes, MC Olúọmọ is your ọ̀gá. Now you come for Sunday Igboho. Kíní kan ló máa mú mi pé kíní kan sórí, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Ẹ òun legacy sọ pé bí àti náà ti jọ ṣe kíní gẹ́gẹ́gẹ́gẹ́, but èmi, if you are a Yorùbá man, Yorùbá woman, tí wọ́n tẹ̀ máa bú ẹ, máa ṣe ní yẹ̀yẹ́ ni, except àwọn Yorùbá kan tí wọ́n bá ti kọjá limit wọn, because bí wọ́n máa ṣe yẹ̀yẹ́ tó pé ẹ kíní kan máa sọ di yẹ̀yẹ́. Àwọn Yorùbá kan tó wọ́n ń sọ̀rọ̀, especially àwọn tó sọ pé àwọn sọ̀rọ̀ fún APC yẹn, tí wọ́n ti kọjá limit wọn lọ́dọ̀ mi, tí mo rí wọn as ẹranko. But for now, mo ṣe rí pé tó bá sọ̀rọ̀ síwájú, wàá tún sọ̀rọ̀ yẹn sẹ́yìn pé we are Yorùbá people. You are not among those that talk without senses. You talk with your sense. Despite you are fighting for APC, APC, APC. Yes, legacy. Mo fẹ́ bẹ̀rẹ̀ question kan lọ́wọ́ ẹ̀. Àwọn Yorùbá ní ẹ̀, right? Àwọn tó jà fún Yorùbá nation, Yorùbá ni wá. Wọ́n bú MC Olúọmọ tó jọ̀gá ẹ̀, wọ́n náà bú Sunday Igboho. Yes, oníkàkú ló máa pọ́n rẹ̀ lé. Tẹ́jì ẹ bá fẹ́ wọlé, ó máa ń bẹ̀rẹ̀ ni. Ọmọ ìgboro ni ẹ, ẹ̀rọ Sunday Igboho, ẹ̀jẹ̀ wà ń gbòòrò ni. Gbà tó wá sí Èkó níjọ́ yẹn, ó sáré, ó ṣe kinní kan. Ẹni tí wàá dóko bàbá ẹlòmírì ló máa ní oko bàbá òun ló jìnnà jù. Legacy, lórí game tá a wà yìí, ẹ lè di president lẹ́nìí kẹ́ni Yorùbá wuyè gbọ́dọ̀ délẹ̀ Yorùbá ẹ tó bẹ́ẹ̀, wọn bí yín débẹ̀. Yorùbá ní to the core. Ẹ jẹ́ ká ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. If you are coming, mo rí pé ọkùnrin ni ẹ, Legacy, ọkùnrin ni ẹ. Mo rí pé ó súnmọ́ MC, mo rí pé máa wọ̀ rẹ̀ ń gbà mí wá. I'm not deceiving you. I'm not trying to, èmi ò ń kó, èmi ò mi ṣàtàṣe. I am not trying to attach to you. I am not trying to, no, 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 no. Ọmọ ọ̀dọ̀ tẹ́mi ṣe bíbí wàhálà, ó pay mi. Even when I was in Nigeria, àbí tí mo gbé, mi ò yó ni, ebi ò pa mí, mi ò kí ń tọrọ jẹ. Tí wọ́n gàrí bá wáyé, máa mu gàrí. Yes, tó bá yẹ pé Nigeria government wọ́n ṣe dáadáa ni, èmi Yorùbá Wuyì, I will not support anything called Yorùbá nation. Tó bá yẹ pé Legacy, yẹ pé bó ní Legacy wà, bí Amẹ́ríkà ló wà, Legacy pé Amẹ́ríkà ló wà, tó bá yẹ pé àwọn nǹkan tí wọ́n ń rí jẹ ní Amẹ́ríkà, wọ́n bá rí jẹ nílẹ̀ Yorùbá ni, hi, Yorùbá Wuyì, I will never support Yorùbá nation. Ok, nìkan ní France ló wà. Tó pé France ló wà, àwọn nǹkan tí òun rí gbà ní France, tí wọ́n bá rí gbà nílẹ̀ Yorùbá ni, èmi Yorùbá Wuyì, mi ní support Yorùbá nation. Legacy, tí Nàìjíríà bá dáa, tí ilẹ̀ Yorùbá bá dáa, o ò ní sá lọ sí France kó ló máa ṣọmọ ọ̀dọ̀ níbẹ̀.
Cannot tell me pé o ti yó tó ní France tó wà yẹn. Ọmọ ọ̀dọ̀ ló ń ṣe, ọmọ ọ̀dọ̀. The same way tẹ́mi sára sí Amẹ́ríkà tí mò ń ṣe ọmọ ọ̀dọ̀, tí mò ń ṣe ẹrú. How? Why tí ìran aládé ń ṣe ẹrú? Why tí ọmọ aládé, tí ọmọ ẹlẹ́ran wá ń jẹ gungun káàkiri àgbáyé, tí ọmọ aláṣọ wá ń wà kísà káàkiri? What happened? Yorùbá, wọ́n ní èpè ahólẹ̀ ní èpè kínní kan ní. If èpè ahólẹ̀ is èpè ahólẹ̀, that should be èpè ahólẹ̀ for decades. Ní ayé èpè ahólẹ̀ láyé bàbá yẹn ni. We should just say enough of èpè ahólẹ̀. We should all say enough of èpè ló ń jà wọ́n, èpè Lámúrúdù, èpè Lísàbí. We should just say enough of it. Ṣé àwọn olórí àwọn Amẹ́ríkà, ṣé wọ́n ṣépè ni? Àwọn tó jẹ́ síwájú London, ṣé wọ́n ṣẹ̀wọ̀n? Àwọn náà ṣépè ni? Let's count this èpè is enough of this. Legacy, mo rí pé o ní sense lára àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yẹn ni o. Tí ẹlòmíì bá bú Sunday Igboho láti èní dọ̀la, a máa bọ́ta, máa bú padà, a máa bọ́ta, máa fi ṣe yẹ̀yẹ́. Tábà pé low level ni. Àwọn tó bá sì wà ní high class, tó bá bú Sunday Igboho, a máa bọ́ta, máa bú wọn padà. But àwọn tó bá ti wà ní low level, tí wọ́n bá ti wà nínú pit, tí wọ́n bá ti wà nínú ẹrọ̀fọ̀, tí àwọn àti ẹlẹ́dẹ̀ ti jọ ń jẹun, èmi Yorùbá Wuyì máa wo tó wá ṣọ́ èso wọn sí mi gan, mi ò ní wò ó. And if mistakenly mo wà lórí Facebook, àwọn tó máa ń gé show yẹn, tí n bá rí show wọn tí mo tó gé 2 minutes, 5 minutes, n bá rí wò, má kàn wò, má rẹ́rìn ni pé àwọn eléyìí, low class level ni wọ́n ń lò. Àwọn ayé oríṣiríṣi ló wà. Ayé àwọn ẹlòmíì ti ṣá málámálá. I am not in that class. Legacy, when you talk, sometimes I do watch your show. Trust me, mi ò ṣe follower ẹ, but when I'm on Facebook and I come across your show, màá dùn wá kí Legacy tó fẹ́ sọ. Ó fẹ́ gbọ́ Legacy, mo prefer kí n fẹ́ ọmọ ògbóró ju kí n fẹ́ àáfà tàbí wòlíì lọ. That is me. Ó fẹ́ gbọ́, ẹ̀yin àáfà, ẹ̀ má bínú o, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin wòlíì, ẹ̀ má bínú o. To me, Legacy, mo like ọmọ ògbóró. Ọmọ ògbóró àkí máa ń parọ́. Ọmọ ògbóró ò kì í ṣàbòsí. If you are really ọmọ ògbóró, o ò ní parọ́, o ò ní ṣàbòsí. Oh, and then ọmọ ògbóró máa ń ní level. Tí wọ́n bá pé èèyàn tó kàn já wá, àwọn kan wà, ọmọ ògbóró ni wá, àwọn kan wà, wọ́n já wá, wọ́n fẹ́ ṣe ọmọ ògbóró ni. When you see them, wá ti pé àṣẹlélẹ̀. Legacy, this is me, Yorùbá Wuyì. Jẹ́ kí n kíní kò lójú. Tí àwọn àṣẹ, àwọn ọmọ ọ̀nùmẹ̀, tí wọ́n bá ń sọ̀rọ̀, àwọn àmọ̀pọ̀ ọmọ àṣẹ lélẹ̀, ọmọ ọ̀nùmẹ̀ lélẹ̀, eléyìí ò sí bẹ̀ 1 to 100. Ẹ mọ̀ dára ẹ lé olórí burúkú nìyẹn. Sórí Legacy, ọ̀rọ̀ tí mò ń bẹ́ẹ̀ sọ, tí àwọn àṣẹ bá sọ̀rọ̀, tí àwọn ọmọ ọ̀nùmẹ̀ tó bá bọ́ sórí Facebook, tó bá pariwo, àwọn ọmọ pàṣẹ ni wọ́n, àwọn pọ́ ọmọ ọ̀nùmẹ̀ ni wọ́n, àwa ò ní dárò àwọn yẹn lóhùn. Ṣùgbọ́n mo mọ̀ pé ó mẹ́nu bẹ̀. Legacy, gbàgbé, mo mọ̀ pé ó mẹ́nu bẹ̀, ó wà ń bẹ̀. Ó ní mo ṣe ń fún ẹ lésì. Enough of this. Ẹ gbẹgbẹgbẹgbẹ, àwọn sọ̀rọ̀, ẹ máa pera Yorùbá, Yorùbá, ẹ pera yín pọ̀. Tó bá sọ pé ẹ fẹ́ sọ dáadáa nísìn, Legacy, àwọn gbogbo àwọn Ìgbò, gbogbo àwọn ọmọ òbí tẹ́rẹ́rẹ́ ń tẹ, èmi nìkan, gbogbo ẹni ni mo fi sọ nínú APC campaigner fún Yorùbá. Ẹ̀yin Yorùbá tẹ̀ ń ṣe APC campaigner, ká kó gbogbo yín, ká dà yín pọ̀ mọ́ àwọn tí wọ́n ń ṣe Yorùbá Nation agitation. Èmi Yorùbá Wuyì, mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà pé òbí tẹ́rẹ́rẹ́ ń tẹ, èmi nìkan ni máa ń takù ẹ̀. Èmi nìkan mo ìsọ́dọ̀ òbí tẹ́rẹ́rẹ́ ń tẹ. I will say Yorùbá Nation ni mo fẹ́, but I will never trade Tinubu for Obi. Láíláí. Neither will I trade Tinubu for Atiku. Kò possible. Neither will I trade Tinubu. I will never trade Yorùbá Nation for Tinubu. Never. Mi ò lè torí Obi kí n kẹ̀yìn sí Tinubu. Kò possible. Mi lè torí Àtìkù kí n kẹ̀yìn sí Tinubu. Kò lè ṣeéṣe. That is why most of them, ẹlẹ́ṣẹ̀ ló ń ṣiṣẹ́ fún, kíní kan ló ń ṣiṣẹ́ fún. And I will never, because of Tinubu, kí n kẹ̀yìn sí Yorùbá Nation. Ìyẹn impossible. Now, Legacy, let me ask you one question. Coming for Yorùbá Nation and other Yorùbá, àwọn tí wọ́n sọ̀rọ̀, ó pé wọ́n nìkan ni mo dárúkọ Legacy, nítorí pé mo pé ìwọ ní ọpọlọ, mo pé ọmọ ògbóró ni ẹ́, mo pé o mẹ́nu ẹ̀ ó já sí. Ẹgbẹ́ ẹyẹ lẹyẹ máa ń wọ́tọ̀.
Facebook, íńtánẹ́ẹ̀tì ló sọ mí di ẹgbẹ́ àwọn míì. Àwọn ọmọ tó pé tí máa ń sọ̀rọ̀ grandmother, tí máa ti ń bọ́. When I was in Nigeria, ibi tí máa ti ń tu ìyá tó bí àwọn yẹn gbọ́dọ̀ sọ̀rọ̀. Túmọ̀ bí láìlẹ̀ sí orí tàbí ṣèwé ó sì wà lọ́rùn. Ibi tí wọ́n ti ń sọ̀rọ̀, ìyá tó bí àwọn tí mo tó ń sọ̀rọ̀ sí mi nísìn, ìyá wọn gbọ́dọ̀ gbin. Now legacy láti rẹ́ tí àwọn ọmọ Ìgbò tí wọ́n ń ṣe skit lórí íńtánẹ́ẹ̀tì nísìn, Tinubu ni mọ́sí wọ́n fi ń kọ́lé. Ojú máa ń tì mí tí bá ń wo ẹ̀yin Yorùbá Nation àtẹ̀yìn APC tẹ́ bá ń jà. Àwọn Yorùbá, àwọn APC, wọn ò ní sọ̀bí tó fẹ́ ṣe pé Yorùbá Nation, wọ́n fẹ́ pa yín kú, wọ́n fẹ́ ṣe kíníkan kíníkan. That's the next thing? Àwọn ọmọ Ìgbò, àwọn Ìgbò ẹgbẹ́ wọn tó wà ní abroad, wọ́n support wọn with full support. Àwọn Ìgbò ẹgbẹ́ wọn tó wà ní Nàìjíríà, wọ́n support wọn with full support. Wọ́n fẹ́ Biafra, wọ́n fẹ́ kíní kan, wọ́n fẹ́ IPOB. Tinubu ni ẹran tí gbogbo wọn ń jẹ. Ẹ fi ọ̀nà lẹ̀. Ẹ̀yin Tinubu supporter, má ṣe ṣòwò ní ẹ like Tinubu because ẹ rí nà. Ẹ fi ọ̀nà lẹ̀, ẹ rìn ìgbẹ́ àbí ẹ ń bẹ̀rẹ̀ àwọn ọmọ Ìgbò. Let's say this out. Ẹ ń bẹ̀rẹ̀ àwọn ọmọ Ìgbò. Many things tó happen sí Tinubu, Tinubu tọ̀ lé ni, ó yàgbẹ́ lé ni. Many of these things, I Yorùbáwùyí, I was unable to post it because mo kò tó máa kì mí títí títí, wọ́n á kì mí délé Ifẹ̀. Tó bá kì Tinubu títí títí, wọ́n á kì Tinubu délé Ifẹ̀. So many of the videos, I was unable to post it, but I do see it on them. Àwọn ọmọ Ìgbò, Tinubu làwọn ọmọ Ìgbò ń jẹ o. Àwọn bóyá skit creator àbí kí wọ́n pè wọ́n, àwọn tí wọ́n sọ̀rọ̀ yẹn nísìnyẹ̀ Ìgbò, àwọn Ìgbò, Tinubu ni ọbẹ̀ tí wọ́n ń jẹ. They will make fun of him, they will make skit of him, they will talk ill of him, they will look down and talk down on Tinubu. Ẹ̀yin people yìí, ẹ̀yin tẹ́tí ń jà fún Tinubu yìí, ẹ̀ like Tinubu. I am telling you this, I am telling you the facts. Ẹ like ilẹ̀ Yorùbá, ẹ dẹ̀ like Tinubu. If you guys love Tinubu, àwọn ọmọ Ìgbò tí wọ́n fi tí wọ́n sọ Tinubu ti di ọbẹ̀ tí wọ́n ń jẹ nísìn, have you ever one day mention one of them? Wọ́n á bú Tinubu, ẹ lè sọ fún mi pé ẹ máa rí lórí Facebook, ẹ máa rí 5,000 shares. Tinubu don púpù, 10,000 shares. Tinubu don yàgbẹ́ kíní kan, hand dey shake, leg dey shake, ẹ máa rí 2,000, 5,000 shares. None of you, ọ̀lẹ ni yín, you are coward. Ó ń bí yín nínú APC, ó máa bí yín nínú tó pọ̀, ọ̀lẹ ni yín. None of you have ever come out wá ṣe sọ pé ẹ̀yin ọmọ táìmù Tinubu yìí o, ó yá, ẹ̀ka náà drag Obi. When they drag Tinubu like tiger generator, you refuse to drag Obi. Ẹ wá gbé ìkanra ìta, ẹ máa fi mú ajé. Ẹ gbé ìkan pa àwọn Yíbò wọ Tinubu, ẹ máa fi bá Yorùbá Nation. Bàbá rẹ̀ tẹ́tẹ̀ wọ́n lọ kọ́ta sẹ́mc. I am not for that. It's unacceptable. We cannot force everybody to support Yoruba Nation. No, it's not possible. Neither can we force everybody to support APC. APC, PD, APC, Yorùbá, Yorùbá Nation agitation. Why tí àṣẹ wa ní ẹyọ kan, kí àṣẹ wa ní òṣùṣù ọwọ̀, ká tọ̀ sí ọ̀nà kan kó hó gùdùgùdù. 2023 election ó kù oṣù kan. Ta ló fọwọ́ ìsọ̀yà fún wa pé ohun tó ṣe Abíọ́lá kò ní ṣe Tinubu? Yorùbá people, you are so shameless. Ẹ ní orí téèyàn máa ń rò, àbí ẹ ní orí ẹ̀rọ? Ohun tó ṣẹlẹ̀ sí Abíọ́lá látọ̀dọ̀ Babangida, ta ló sọ fún wa pé kò ní ṣẹlẹ̀ sí Tinubu? Tó máa wá gbé Tinubu débẹ̀. Wọ́n ti mú Òbí tẹ́lẹ̀ tẹ́sìn àti kí lorúkọ ẹ̀ àti Ọbásanjọ́. Ọbásanjọ́ ti support Òbí tẹ́lẹ̀rẹ́ǹtẹ̀. Ìjà Ọbásanjọ́ àti Tinubu, ṣé mi àti ìmọ̀ tó máa end sí? Ẹ sọ̀rọ̀ nípa yẹn. Ẹ pé Tinubu kẹ wá àwọn àgbààgbà. Ṣe rí ẹ̀yin, wọ́n ti ní àwọn fans tó máa ń bà nǹkan jẹ́. Tí àwọn olórin méjì bá ń jà, ìjà wọn yẹn kékeré báyìí ni, ẹ̀yin fans lè máa wá fẹ́ lójú. When Ọbásanjọ́ and Tinubu bẹ̀rẹ̀ àgbákò wọn, àbẹ́wọ̀n kó Ọbásanjọ́ àti Tinubu wọ́n ti ń ṣe àgbákò fúnra wọn. Orí èmi àti ẹ, èmi tí ò bá wuyì, ìwọ tó ń wò mí, legacy àwọn Yorùbá 1010 àti gbogbo ọmọ Yorùbá tó bá jẹ́ alálàáfíà, orí wa nìjà yẹn máa padà bounce lé.
Wọ́n máa tì kan, wọ́n máa gbé kan nínú wọn ni. Tó bá gbé Ọbásanjọ́ lẹ́nìí, ìtìjú ọmọ Yorùbá ni. Ẹ tí gbọ́ mi yé, ẹ ń dá òtù ẹ̀. Tó bá gbé Ọbásanjọ́ lẹ́nìí, ìtìjú ọmọ Yorùbá, wọ́n máa fi yín cascos ni. Tí wọ́n bá pa Ọbásanjọ́ ní èní, wàláì, ìtìjú Tinubu fún ara ẹ̀ ni. Tó kọ́ máa fi Ọbásanjọ́ cascos ó ní. Tó máa wá gbé Tinubu lẹ́nìí, àgbákò ní fún Ọbásanjọ́ àti gbogbo ọmọ Yorùbá gidi pé wọ́n fi Tinubu cascos. Ojú òtì yín ni. Ṣé ojú òtì yín ni? Ta ló sọ fún yín wípé Yorùbá àti Yorùbá ni kó máa bára wọn jà? Mi ì fẹ́ kí Yorùbá àti Ìgbò náà bára wọn jà, but strength ẹ fi ń drag àwọn Yorùbá nation, tí Yorùbá nation fi ń drag, tó fi ń drag ẹ̀hún APC, ẹ máa fi drag àwọn opponents Yorùbá. Ẹ má sọ̀rọ̀ ayé di ọmọ ìyá Haúsá. Àwọn tí wọ́n ń bá yín jà, ah, subhanallah, Ọlọ́run bá mi kẹ́ bàbá mi, ah, Sátìọlá, bá mi kẹ́ bàbá mi àti gbogbo òbí tí wọ́n bá ń kọ́ ọmọ ẹlẹ́kọ̀ọ́ pẹ̀lú ọgbọ́n. Ẹ fẹ́ gbọ́, bàbá mi sọ fún mi pé tí èèyàn bá jókòó sórí chair ẹ̀, tí ò lè fẹ́ sọ fún pé, "Ah, dìde lórí chair mi," ọ̀ tó bá sọ pé dìde, ó máa sọ di wàhálà. Bàbá mi ní jókòó sí lẹ́gbẹ̀ẹ́ chair yẹn, ṣé èèyàn kan ni o, wàá wá fìdí ẹ. Tó bá ń sọ, ìwọ náà máa sún. Tó bá ń sọ, ọ máa sún. Tó bá yá fún ẹ ló máa dìde lórí chair ẹ. Ọ̀rọ̀ yẹn ò dẹ̀ ní dìjà, kò ní dariwo, because chair ẹ ní ipò ẹ, ayé ẹ ló gbà lọ́wọ́ ẹ. Kò ní dìjà, kò ní dariwo. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá ṣe yẹn, ẹ ṣe yẹn. APC ní ẹ tinú. Àwọn ajá kan wà lórí Facebook, àwọn gullible followers, àwọn tí wọ́n ní ọpọlọ. Ọmọ mi, ìyá ò tọ́ dáadáa, they will still come on Yorùbá Wuyi platform like gbẹ́ni ẹ sẹ́hùn ìkan tí ẹ̀ wọ̀ bí Fọlá Ahmed àbí kí náà máa ń pè é. Mo wò títí títí, mo wò pé ní pé ìyá ẹ̀ ti kọ bàbá ẹ̀ láti kékeré, kí ìyá ẹ̀ má pẹ́ lé bàbá ẹ̀, kò jẹ́ kó mọ̀ wípé Yorùbá kò gbọ́dọ̀ di ojú bá Yorùbá jà, a gbọ́dọ̀ di ojú báyìí bára wa jà. Tí yẹn bá wá bú mi nísìn, you think I will bú Tinubu? Ìyá ẹ̀ ni màá rán sí. Fọlá Ahmed, Fọlá Ahmed something lórúkọ ẹ̀, ìyá ẹ̀ ni màá rán sí, because máa ń pé ọmọdé yìí ìṣẹ́lẹ̀ pé ìyá ẹ̀ ti kọ bàbá ẹ̀ láti kékeré. One of the two náà ni. Irú àwọn yẹn, mi ò kí ń block wọn. Why? You drag MC Olúọmọ, I drag Sunday Igboho. Ẹ wo, ẹ ń ṣera yín ni. Àtẹ̀yìntẹ̀ ń drag MC, àtẹ̀yìntẹ̀ ń drag Sunday Igboho, ẹ ń ṣera yín ni. Wàsíù Àyìndé, ó ṣí bí hòtẹ́ẹ̀lì, ó ṣí àbí kíní kan àbí hospital. Mo post ẹ̀ sórí YouTube mi. Àwọn èèyàn wọ́n sọ pé, wọ́n wọ́n comment pé mo ní congratulations Olúayé. Ẹ yẹ Wàsíù Àyìndé is a ọ̀tá ilẹ̀ Yorùbá, ọ̀tá Yorùbá nation ni Wàsíù Àyìndé. How did I concern me? Wàsíù Àyìndé built what he built on Yorùbá land. Tí Yorùbá bá bọ́ ẹ̀hún, APC bá débẹ̀ lẹ́ni, tax tí Yorùbá, tí Wàsíù Àyìndé máa san, orí ilẹ̀ Yorùbá ló máa san sí. You don't know why? Èmi ò kí ń díjú bá ọmọ ìyá mi jà, nítorí tí ará àtàbá wá là mí nígi lórí, ọmọ ìyá mi máa sọ pé ẹni sùn àgbérò ń bẹ̀ yẹn. Why did you post Wàsíù Àyìndé kíní kan kíní kan? Ẹ̀yin fans mi tẹ́ sọ bẹ́ẹ̀, mi ò against yín. Nǹkan tẹ́ ẹ̀ rínú mi tí mo ṣe post ẹ̀, I will post your Wàsíù Àyìndé achievement, nítorí pé tí Yorùbá nation bá bọ́ sí lẹ́nìí, Wàsíù Àyìndé ò ní sanwó, kò ní san tax sí ilẹ̀ Kánò. Orí ilẹ̀ Yorùbá ló máa san sí. Yorùbá nation ló máa wà. Àwọn tó máa ṣiṣẹ́ nínú tó kọ́ yẹn, àwọn ọmọ Yorùbá ló máa pọ̀ jù ń bẹ̀. Àtíkù jí gbogbo wa nílẹ̀. Àtíkù ó jí gbogbo wa ní Nàìjíríà, ó lọ fi kọ́lé sí Dubai, ó lọ fi ṣe company sí Dubai. Ibo l'Àtíkù máa san tax sí? Àtíkù will pay tax to Dubai, and the Dubai will use that money to develop their country more and more. Àtíkù will employ àwọn ará Dubai kó máa ṣiṣẹ́ níbẹ̀. Yorùbá, this is not èpè àwọlẹ̀. Èpè àwọlẹ̀ ti long time ago. Legacy máa kẹ́ni ọkàn tún ẹ pé ẹ bíyá legacy ó ṣe kíní kan, ó ò ṣe dáadáa. Àrùn Yorùbá 10-10, don't be deceived.
Ó ṣe dáadáa. Enough of this. Kò sẹ́ni tó gbọ́n tán wọlé wá ẹlẹ́rìí jábàjábá. Kò sí ẹni tó gbọ́n tán. Kò sí èèyàn kan tó máa sọ pé ah, Saheed Òṣùpá, Ọlọ́run bá mi kẹ́, ó ní agbọ́n má máa gbọ́n tán, ó ní láti gọ̀ síbì kan. Àgọ̀ má máa gọ̀ jù, ó ní láti gbọ́n síbì kan. Àwọn kan wà tí wọ́n pè ní àgọ̀ṣù bàbá gọ̀ǹṣù. Àwọn ọmọ àdúgbò mi, ẹ mo kí wo, mo gbé fún ẹ. Òṣùpá ọ̀pọ̀lọpọ̀ ó ń gbá lórí ẹ̀. Òṣùpá táwọn èèyàn wò pé Òṣùpá ó lè ní gentle face. Jàkí Jàkí tẹ̀ ń wò yẹn, ó lè bí ojú ẹ̀ fẹ́ gentle bákan bákan. Jàkí ọmọ ọmọ títì ni. He is never a gentleman. Kò dẹ̀ lè gentle láéláé. He is over 50. Kí ló fẹ́ fi gentle? Ẹ jẹ́ ká cooperate. 2023 election ó kù bóyá one month and some days ló kù, àbí? Legacy, Legacy, ọmọ Fúlàní ò lè wá bí mi pé àbí ẹyọ ọmọ Ìgbò pé ẹ Legacy yẹn wọ́n fẹ́ ṣe fún ẹ àdúgbò bí ló wà, kí wọ́n ní ẹ Legacy ẹ ilé ibẹ̀ yẹn ló ń gbé. You think I will do that? Ọmọ ìyá mi ni ẹ, despite the fact pé à ń jà fún different thing. Mo dẹ̀ máa ń rí nínú ọ̀rọ̀ ẹ̀ tó bá sọ̀rọ̀ lọ síwájú. Legacy, mo like ẹ wàláì. O máa ń kàmpé fún Tinubu pẹ̀lú ọpọlọ tẹ̀tẹ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká gba Yorùbá papọ̀ náà ni. Ẹ Yorùbá, a gbọ́dọ̀ máa bára wa jà, a máa gba Yorùbá nation. Àbá Tinubu lè gba Yorùbá nation fún wa. Òun kájọ wa wo ọpọlọ, ó ní ọpọlọ. Tó bá yẹ pé bí, ah, subhanallah, ọmọ Yorùbá, nǹkan ń ṣe wá o, wàhálà, nǹkan ń ṣe wá. Tó bá yẹ pé bí Legacy ṣe ń ka wo àwọn tí wọ́n Legacy, tẹ bá ní meeting tẹ máa ń ṣe láàrin Yorùbá ẹ̀hún APC Yorùbá kìíní kan, tẹ́ ń ṣe meeting nípa àwọn tí wọ́n ń campaign fún bàbá Tinubu, ẹ wá àwọn míì tí wọ́n mọ ọ̀rọ̀ sọ. Wá gbàkàrà, wá gba dùndú lọmọdé fi mojú ẹni. Mi ò ní kẹ fún anybody lówó nínú Yorùbá nation. You know why you guys are losing? Because Buhari ó mọ̀ọ́mọ̀, Buhari ó mọ̀ọ́mọ̀ wá bà APC jẹ́ ni fún Àtíkù. Buhari never know pé àwọn kan máa dìde pé àwọn Yorùbá nation. Legacy, pé àwọn àgbàlagbà kò ní ọmọ adáhùn kan sọ̀rọ̀ yìí, ọmọ oníta ìtàngán sọ̀rọ̀ kan yìí. Legacy, pé àwọn àgbàlagbà jókòó ní play fídíò mi yìí fún wọn, wọ́n á sọ pé nǹkan tí mò ń sọ yìí, ọpọlọ wà ń bẹ̀. Buhari ó mọ̀ọ́mọ̀ bà APC yìí jẹ́ ni. Àwọn ṣé Tinubu ẹ̀jẹ̀ ń tó commit atrocity ni? Àìmọye atrocity tí bàbá ti commit. Ọmọ Yorùbá a kì í bara wa jẹ́, táwọn fojú fò pé ọmọ Yorùbá ni tí àríro. Buhari mọ̀ọ́mọ̀ print it out ni. In which way? APC, APC ẹgbẹ́kẹ́gbẹ́, ta ló wà ń bẹ̀? Buhari. Ta ló gbé Buhari débẹ̀? Tinubu. Tó o bá fúnyàn ní ìyàwó sàrà, tí ìyàwó yẹn bá ya olórí burúkú nílé ọkọ tó lọ, kí wọ́n tó bú ìyàwó yẹn pé wèrè màlélẹ̀ yìí, wọ́n kọ́ bú wọ̀ tó fi ṣe sàrà pé kò ní dáa fún ẹni tó fi tó bàbá sí bàbá kíní sí lọ sí fún mi níyàwó yìí o, kò sì ní dáa fún bàbá kíní o. Bàbá kíní ló máa kọ́ bú. Tí èèyàn mẹ́ta bá hate ìyàwó yẹn, èèyàn 19 ló máa hate bàbá kíní tó mú ìyàwó yẹn lọ sínú family yẹn. Buhari is doing this purposely. APC campaigner, ẹ ò lajú, ẹ rí ibi tó gún ti ń jalè Yorùbá, ẹ rí dáadáa. Buhari mọ̀ọ́mọ̀ jẹ́ kí àwọn Boko máa jí àwọn èèyàn gbé ni, so people will hate APC. They will say APC ẹgbẹ́kẹ́gbẹ́. Ah, kí má fún ọ ní info, àwọn ẹni kí má fún ọ ní info mo, ẹ jẹ́ kí n fún wọn. Ọmọ Yorùbá ni wọ́n, ọmọ Yorùbá olóṣè máa ń dùn tí máa yàtọ̀ tó ń kàmpé fún bàbá Tinubu pé àwọn wèrè àwọn tó ń kàmpé fún bàbá Tinubu yìí, most wọn ò ní ọpọlọ. Jàgídíjàgan kọ́ sí àjà kan rọdún pípípípí kọ́ fẹ́ jú. Depression, frustration tó ń ṣe àwọn láti lé ọwọ́n rí opportunity àti sọ̀rọ̀ lórí Facebook. Depression, frustration ló máa gbé sórí Facebook. You see, I never mention their name, but mo pé Legacy ó máa ń sọ tiẹ̀. Mo máa ń rí ọ̀rọ̀ ọmọ Yorùbá nínú ọ̀rọ̀ ẹ̀ pé ẹ tàbá ṣe tí Tinubu bá débẹ̀, àdẹ̀dẹ̀ padà gba Yorùbá nation. Tinubu bá dẹ̀ gba, ó máa ń sọ̀rọ̀ bí ọkùnrin.
Gbogbo ọkùnrin náà kọ́ ló lọ́pọlọ o, but Legacy máa ń sọ̀rọ̀ pẹ̀lú làákàyè. Thank you. Anyway, I am right. Thank you. Ẹ mọ Buhari, subhanallah. Buhari ó kórìíra n tí ń jẹ́ Yorùbá. Buhari mọ̀mọ́ ba ẹgbẹ́ APC jẹ́ ni. Ó tún tó wọ́n bá ṣe dáadáa, nobody will vote for APC. APC náà, APC, PDP náà lẹ́gbẹ́ méjì ta nílẹ̀ Yorùbá, nílẹ̀ Nàìjíríà tá a believe tẹ́lẹ̀. Ẹ̀dá ń ro tiẹ̀, Ọlọ́run bá ń ṣe tiẹ̀. Buhari ti plan pé tó bá ti bà APC jẹ́, next person tí wọ́n máa dìbò fún ni PDP, which is Atiku, and the Fulani will continue ruling us. Buhari mọ̀ pé àwọn kan máa bọ́tà máa láwọn Labour Party, àbí kí ni Peter Obi ṣe Labour Party lòun, àwọn Sowore AAC, àwọn GGP, CCP, kíní kan PPP. Buhari never know. Buhari mọ̀ pé àwọn kan máa bọ́tà tó máa sọ pé àwọn fẹ́ ṣe Yorùbá nation. Kò think about it. Tí ẹni pé kó ṣe damage APC, then everybody will hate APC and they would have no option than to vote for PDP, which is Atiku. Ẹ wá ọmọ Yorùbá àwárò yẹn. Orí MC ò dáa, MC Olúọmọ olè ní jàgùdà ní Sunday Igboho kìnnìkan tọ̀gì ní political tọ̀gì ní. Ìyẹn ló bá yín wàhálà, wọ́n ń rún yín lọ. Yorùbá, àwọn aráabí wọ́n ń rún yín, wọ́n ń rún yín tẹ̀, wọ́n ń rún yín sára. Àwọn kan wà wọn, màmí tíyà mi bá fẹ́ nù ẹ̀, àkọ́kọ́ á fi ẹ̀yìn ẹ ti ògiri, màmá mi máa lẹ̀ mú ẹ. Ọmọ ń dirín ìka ẹsẹ̀, ìka kékeré yẹn, màmá mi máa wá fi ìka àtàpàkò wọn tẹ̀ mọ́lẹ̀. Wàá mọ̀ wá ké yé àwọn ará lè ẹjọ́ ẹ fílẹ̀ kí ló ṣe lọ́wọ́ mi lára ẹ̀ ṣe pé mi ò fọwọ́ kàn. Màmá mi á mú láǹdìrín yẹn, wọ́n máa yin mọ́lẹ̀. Ó ní Buhari ń ṣe fún yín APC, ó ní Buhari ń ṣe fún yín Yorùbá Nation agitators, ó ní Yorùbá ní Buhari ń ṣe fún yín, the whole Yorùbá generally. Buhari mú àtàpàkò ẹ̀, ó fi ń tẹ láǹdìrín yín mọ́lẹ̀, ó ń rún yín láǹdìrín. Ṣùgbọ́n instead tẹ́ ẹ máa pọkàn pọ̀ wípé òkè o, a lọ sí Ìdúmọ̀tà o, èyí fẹ́ lọ mọ́tò Adéníjì Àdèlé, ìwọ fẹ́ lọ wo ti Eréko, ó yá àtẹrẹ́kọ àtàdéníjì Àdèlé o, ẹja pàdé Ìdúmọ̀tà. Instead ẹ máa ṣe yẹn, èyí wá ń bára yín jà, èyí wá ń bára yín jà. Ó fẹ́ gbọ́, àwọn Fúlàní ń ṣiṣẹ́ lọ. Àtíkù kò tí ì wọlé, onítòun bá wọlé, ó lóun wá create 10 billion naira bí ló máa create, òun á ta port, òun á privatize ilé, òun á ìtò privatize ìjọ kìíní àná òun dà. Legacy tẹ́tí ń pariwo pé ẹ̀tẹ́ tí ń bú Yorùbá nation, have you ever come out? Mo sọ fún pé Yorùbá nation kọ́ di problem yín. Àwọn Yorùbá nation sọ pé mo ṣiṣẹ́ fọlọ́ṣèlú because mo ń fún yín ní information, máa fún yín information because ẹ ń lọ sí wrong way. Yorùbá nation kọ́ ni problem yín. Àwọn tí wọ́n ń campaign fún Àtìkù, why not ask them wípé Àtìkù tó ń takù Tinubu yìí, Àtìkù, where is our ₦16 billion owó electricity tó gbà? Àtìkù gba 16 billion àtọ Ọbásanjọ́, wọ́n sọ sókè, wọ́n sáyìn Bakassi síta lẹ́nìí. Leather belt, leather wristwatch, anything leather, skin, animal skin tó já owó jù, tó mú owó wọlé jù, Bakassi ni wọ́n ti ń rí. Bakassi ara ilẹ̀ Nàìjíríà ni. Ọbásanjọ́ bọ́ta, ó ní Àtíkù trick me to sign out Bakassi. I never know wípé Àtíkù is working for his father's land. Àtíkù will not work for his father's land. Yorùbá land ló máa work fún. You never come and search for the mistakes the Obi ti ṣe governor rí now. Ẹ bọ́ta kẹ́ wo ibi tó bí ò ti da, kẹ́ bẹ̀rẹ̀ sí nípa. Those are your opponents. Legacy clip kan ni mo fún ẹ yìí. The AP, the PDP, the Obi terente, they are your opponents, not Yorùbá nation. Yorùbá nation are not your opponents. Baba Arole 1010, enough. Just leave the APC people. Jaga rọ̀dí, jaga jaga kíní kan, jaga kíní kan. You see me when I want to mo fẹ́ bú Tinubu sí, but jaga bá bàbá kíní kan pàákàn. I know Yorùbá máa ní àwọn ọba, ẹ̀yin ọba wa. No, no, it's not done. Ọmọ Yorùbá, Ẹ jẹ́ kí orí wa pé, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe. Ẹ jẹ́ pé àgọ́ àti ẹ̀dọ̀ fún wa, ẹ jẹ́ pé fùkúnú wa tó bá délẹ̀. Ohun tí Fúlàní ṣe ni wípé ká má bàa gbọ́ra wa yé. Yorùbá Nation, ẹ̀rùn Yorùbá Wuyì ò ní like Legacy, Legacy ò ní like Yorùbá Wuyì. Tó máa fẹ́ mú Yorùbá Wuyì, Legacy ló máa point pé ibi tó ń gbé nìyẹn. Tó máa fẹ́ mú Legacy, Yorùbá Wuyì lọ sí pé ọ̀nà ibi tó gbà nìyẹn. Why? Why? Why are we like this? Why are we doing this to ourselves? Legacy, continue campaigning for your APC, campaign for Tinubu, support MC Olúọmọ, àwọn olè bàbá 10-10. Èyí náà yíwọ́ yín sí BRT, ẹ yíwọ́ yín sọ́dọ̀ Sunday Igboho, ẹ yíwọ́ yín sí Yorùbá Nation. Please, ẹ má fi orúkọ Sunday Igboho bú MC Olúọmọ, ẹ má fi orúkọ MC Olúọmọ bú Sunday Igboho. Àwọn people yìí, wọ́n ti ní orúkọ. Ẹni tó lórúkọ ní àbùkù ń wáká. Before you know it, àròlé bàbá 10-10, àwọn tí MC Olúọmọ ti ṣẹ̀, tí wọ́n mọ ikú tó pa MC Olúọmọ, tó mọ ìfún àti ẹ̀dọ̀ ẹ̀, they will call àròlé bàbá 10-10 lẹ́yìn. Wọ́n lè jẹ́ ọmọ Fúlàní, wọ́n á sọ Yorùbá gidi pẹ̀lú àròlé bàbá 10-10. Àròlé, kí ni MC 10 sọ̀rọ̀ yẹn? Mo mọ̀ girlfriend kíní kan ní nígbà tí kíní kan ṣe kíní kan kíní kan. Wọ́n á download clip yẹn fún àròlé bàbá 10-10. Àròlé máa ní, "Yes, àṣírí ẹ̀ ti bọ́ sí mi lọ́wọ́." He will come out and say, oh, everything. Àwọn kan tó wá pé ẹ wọ́n pe Legacy náà lẹ́yìn ẹ̀ lé Legacy bọ̀bọ̀ Sunday Igboho yẹn, ó mọ̀ pé nígbà kan tí kinní kan ṣe kinní kan kinní kan kinní kan, wọ́n tún download ẹ̀ fún wọn náà. Ìwọ náà bọ̀ta. Before you know it, ah, amarogo pẹ̀lú star, ẹ ṣe pẹ̀lú star o. Star ti ya pa látẹ̀kọ́ mi tẹ̀ tí rẹ gbóyè. Ẹ ṣe, Mr. Adékúnlé Adéyẹmí náà ṣe. God bless. Ọwọ́ yẹn máa lọ sókè. Àpò yín ò ní gbà tẹ́yìn tẹ́ ń wò mí náà, tẹ́lẹ̀ adẹ́tà tẹ́ fi ń wò mí, àpò tí gbogbo wa ò ní gbà. Bá mi share fídíò yìí. Before you know it, Legacy will say what he is supposed not to say about Sunday Igboho, and this will rope Sunday Igboho. Either òótọ́ ni, either irọ́ ni, àwọn ìjọba máa kọ kalẹ̀. About ààrẹ 10-10 will say something about MC Olúọmọ, wo, wọ́n máa kọ kalẹ̀ o. Buhari ò nífẹ̀ẹ́ MC Olúọmọ, má tanra ẹ. Legacy, Legacy, má dára ẹ láàmú. Buhari ò nífẹ̀ẹ́ Sunday Igboho, má nira ẹ lára. Bàbá àròlé 10-10, ẹ fi ìmọ̀ sí ọkàn ọmọ Yorùbá. Hey, ohun tí mo rí wà láyé ẹ rí. Ẹ ṣeun o. Wàláì, nǹkan tí mo rí ẹ rí o lè mi ò ṣe lè jàjà díjú. Yorùbá Wuyì, mi ò lè jàjà díjú o, mi ò lè jàjà díjú, mi ò lè jàjà díjú pẹ̀lú ọmọ Yorùbá kankan nínú tó ń lọ nílẹ̀ yìí. Mi ò lè jàjà díjú because I know, mo mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, mo mọ̀ bó ṣe ń lọ, bó ṣe ń lọ làwa ń follow ẹ̀. Àwọn ọmọ àsè, àwọn ọmọ ọ̀nùmẹ̀ tí wọn ò mẹ́nu ẹ̀. Yorùbá is losing focus. Eh? Yorùbá, ẹ mọ̀, we have one common enemy. APC, PDP, Tinubu, kìnìkan kìnìkan. We just have one common enemy. Legacy, béèrè lọ́wọ́ ara ẹ̀, bí ara ẹ̀ béèrè, bí ṣe ń bí ẹ̀. Legacy, máa béèrè lọ́wọ́ ara ẹ̀, ṣé owó ṣẹ̀ṣẹ̀ ń wọlé Tinubu ni? Ó mọ̀. Legacy, bullion van tó wọlé Tinubu, ta ló camera ẹ̀? How come tó yẹ pé bullion van yẹn, drone ló camera ẹ̀? How come tó yẹ pé pàtí bullion van yẹn ń wọlé Tinubu lọ lọ́wọ́ ní drone ṣiṣẹ́, ní drone yẹn fò lókè? Ta ló post ẹ̀? Legacy, ta ló post kíní tó wọlé Tinubu? Ó mọ̀, èmi náà mọ̀. Àwọn tó yẹ ká máa ṣe nìyẹn. Kájókòó, máa wò pé ṣé àwọn people wọ́n nífẹ̀ẹ́ Tinubu ṣá? Wọ́n ti gbé Shettima sí lẹ́gbẹ̀ẹ́. Shettima ò tí ì débẹ̀, Olóòlù ló máa wà in control security Nàìjíríà. Ọlọ́run ṣàánú fún mi. Olóòlù ló máa wà in control security Nàìjíríà. Wo Legacy, tí ò bá mọ̀ pé ara Àtíkù ò yá Tinubu, health-wise Tinubu ó sì strong ju Àtíkù lọ. Ìyẹn ní kẹsàn-án fáwọn tó ń sọ̀rọ̀ fún Tinubu. If MC is hearing me, àwọn tó fi sí payroll wọn, kó search brain wọn, ọpọlọ wọn, ṣé àwọn people ìṣọ́kọ̀fẹ́ rant lásán ni?
Ṣọ́kàn fẹ́ pariwo lásán ni? Gẹ́gẹ́gẹ́gẹ́ àwọn oníjàgídíjàgan, jàgídíjàgan òkú èrò. Bíyàn bá gbóná jù, kò ní lè kóyàn mọ́ra. Wọ́n ní kò kú orò ike èèyàn jọ mọ́rọ̀rọ̀ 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 mọ́rọ̀rọ̀. Òkú rorò yìí kéèyàn jọ mọ́rọ̀rọ̀. Àwọn òkú rorò tí wọ́n rorò ni wọ́n ń campaign fún Tinubu. Òkú rorò rẹ̀ lè kó èèyàn jọ láyé. Mi ò gbóyìnbó ẹ̀. Tó bá mọ òyìnbó òkú rorò, tó bá mi gbọ́, mi mọ rí pé tó bá mọ òyìnbó òkú rorò, ẹ̀ bá mi kọ́ síbẹ̀. Òkú rorò yìí kéèyàn jọ, èdè ìlú òkè ni mo fi kọ́. Mọ́rọ̀rọ̀ mọ́rọ̀rọ̀, má rorò, má burú, má rorò má rorò, nítorí òkú rorò yìí kéèyàn jọ, má rorò. Àwọn tí wọ́n rorò náà polówó ìbò fún Tinubu, wọn ò dẹ̀ lè kó èèyàn jọ. Wọ́n máa tú èèyàn ká ni, wọn ò lè kó èèyàn jọ. Àwọn ẹ kíní kan kíní kan comment, àwọn ń ṣiṣẹ́ fápò ara wọn ni. Most of those people commenting, ẹ kíní kan, well done, kíní, most wọn ò ní PVC. Yes, wọn ò ní PVC. Ẹ wá àwọn èèyàn gidi tí wọ́n mọ ọ̀rọ̀ sọ, kí wọ́n wo health wise Tinubu sí Àtìkù. Legacy, bóyá o mọ̀ pé Tinubu gbádùn ju Àtìkù lọ when we talk of health wise. Kí ló dé? Why don't you ask yourself, ẹ̀yin APC, ìgbà tí Tinubu bá lọ sí campaign, tí ṣòkòtò ẹ̀ bá, tí aṣọ bá wet lẹ́yìn, ìgbà yẹn ni kámẹ́rà máa lọ síbi ìdí ẹ̀? Why? Jọ́sí Àtìkù ti ń campaign káàkiri, ìdí Àtìkù wet. What you don't know ni pé ó normal kí ìdí èèyàn wet. Àwa gbé pẹ̀lú arúgbó, àṣìṣe pẹ̀lú arúgbó, a mọ̀ nípa arúgbó. At his age, ó normal kó lo pampers. Ẹlòmíì tó wà ní 65, ó ti ń lo pampers. Ó normal. Ibì kan ni àgbà ti máa báyàn. Àgbà máa bẹ́ ẹlòmíì níbi ojú, ẹlòmíì níbi ẹsẹ̀, ẹlòmíì níbi apá, ẹlòmíì níbi ọ̀rọ̀ sísọ. Àgbà ti máa bá. Àtíkù ò gbádùn tó Tinubu, yet wọn ò rí fíìlẹ̀ síta. Legacy, nígbà tí Àtíkù àti Buhari ń contest, àwọn èèyàn ní Yorùbá wuyè tí ń sọ, ó ti ń já wọn sí, ẹ̀jẹ̀ ń já wọn díẹ̀ sí. When Àtíkù and Buhari was contesting nígbà yẹn, wọ́n bọ́ta, wọ́n ní ọmọ Cameroon ní Àtíkù, wọ́n ní Àtíkù kì í ṣe ọmọ Nàìjíríà. Ó pẹ̀lú kan tí àwọn tí wọ́n ní làákàyè tí wọ́n ń campaign fún APC nígbà yẹn tí wọ́n fi ṣí Àtíkù léegun ẹ̀yìn. Wọ́n lọ́mọ Cameroon ni. Case yẹn wà ní court dẹ̀ ní. Ìyàwó tó wà ní Amẹ́ríkà bíbí, ó ní kó wo bí pàlàpàlà díẹ̀, ó ní ibi tó bí sí wà ń bẹ̀, bí àwọn bàtà ṣe máa ń kọ kíní sínú. Legacy, àwọn tí wọ́n ń campaign fún yìí, MC Olúọmọ tó bí àwọn fi wọ́n sí payroll yìí, ẹbí wọn, have they ever make their research and ask, where is that case? Àwọn tó kọ́ ti shut ẹnu Àtíkù, kọ́ ti shut Àtíkù, kọ́ ti shut mouth ẹ̀. Oh, mo wá sọ pé máa ń dùn mí pé mo ti wà ní Yorùbá Nation. Tó pé mi sí ní Yorùbá Nation ni, ah, káfi tó pé ọmọ ìlú pé Yorùbá ní mí, Yorùbá ní ẹ ká fi ṣe. Àtíkù ò ní bọ́tà sọ anything. Lot of things wà tó lè sọ nípa Àtíkù tÁtíkù ò ní, tí ò ní bọ́tà campaign. Bẹ̀ẹ̀ irọ́ ni Yorùbá Nation tàbí ní kẹwàá sí, tàbí ní kẹwàá sí Lagos State, wọ́n pa yín pakúpa ṣùkẹ́yìn. À ń lọyọ̀, ajá ń gbọ́n tí ni, ajá ò kì í jẹyọ̀. Àwọn tí wọ́n dẹ̀ pààyàn Lagos State lójoojúmọ́, ǹjẹ́ ẹ ti bí wọ́n wáì tí wọ́n pààyàn Lagos State, àwọn ọlọ́pàá lójoojúmọ́? Ṣé ẹ ti bèrè lọ́wọ́ wọn? Wọ́n fi style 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 style, wọ́n fi ń ba orúkọ Tinubu jẹ́ ni. Wọ́n fi ń ba, èmi ìdẹ̀wà gbóyìnbó, òyìnbó òyìnbó náà ní iṣẹ́ báyìí o. Wọ́n fi ń ba àwọn credential Tinubu tó fi lè jáde di kíní náà fi ń bàjẹ́. Look at this, watch this. Màmá, ẹ ní sùúrù, ẹ sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ sókè. Watch this.
Tinubu, Sanwó-Olú, ẹ gbà wá o. Nǹkan tá àti ìrírí la rí yìí o. Area C ní Ojú Ẹlẹ́gbá Road, ọmọ ń bọ̀ láti ibi iṣẹ́, mọ́rúwá ló ń gùn. Òun àtìyàwó ẹ̀ wà nínú mọ́rúwá. Àwọn ọlọ́pàá mẹ́ta, wọ́n dẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kó gbé mọ́rúwá fáwọn, bá wọn drag. Wọ́n dẹ̀ lù ú pa. Ọlọ́pàá mẹ́ta ló lù ú pa oní Area C lọ́nà Ojú Ẹlẹ́gbá Road. Ẹ gbà wá, ọmọ Nàìjíríà, ẹ dìde fún wa. Wọn ò tún gbòkú lẹ̀ o, wọn ò gbòkú lẹ̀ báyìí o. Gbogbo àwọn ará àtìrẹ́, wọ́n ti bá wa lọ síbẹ̀, wọn ò gbó.
Dáná sun station wọn tí gbókùú lẹ̀ báyìí o. Ibẹ̀ la lọ lánàá àtijẹ́ta. Ọmọ tó ń bọ́ wa, ọmọ kan ṣoṣo tí ìyá yìí ní nìyẹn tó ń bọ́, tó ń jáde, èèyàn ló gbé márúwá fún o. Tinubu, wájú station ẹni o. Tinubu, ìjọba ló pa ọmọ mi o. Tinubu, Sanwó-Olú, ẹ gbà wá o, ẹ gbà wá lọ́wọ́ àwọn ọlọ́pàá mẹ́ta tó pa Pọ́ọ̀lù o. Ẹ bá wa gbòkú ọmọ wa jáde o.
Legacy, ah, ilẹ̀ ti ṣú, ilẹ̀ ti ṣú bá mi bí tí mo wà. Legacy, ariwo ta ni ìyá yẹn pa? Tinubu, Sanwó-Olú, Tinubu, Sanwó-Olú náà máa pariwo because Èkó ló ti ṣẹlẹ̀. Hey, ìyá yìí, why are you calling Tinubu? Yes, when you need our vote, you say ẹ lọ dìbò fún Tinubu. Ọmọ ẹni òṣèlú bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ títí di ọmọ ẹlòmíì. You say Tinubu is our father, father wa ni Tinubu, ká dìbò fún, fine. When we have problem, we call Tinubu. Tinubu, ẹ gbà wá o. You say why is she blackmailing Tinubu? Is that a blackmail? Tó ń bá ọmọ níta, bàbá ẹ̀ ló máa ké sí nínú ilé. Yes. And why this shooting, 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 shooting of the youth ní Lagos State? Ẹ sure pé àwọn Boko Haram kan náà wọ uniform ọlọ́pàá ní Lagos State báyìí? We have Osun State, we have kinikan State, we have other states. Why tí wọ́n máa pààyàn bó ṣe pààyàn ní Lagos State báyìí? Yorùbá, ẹ ṣe ra yín lẹ́yọ̀ kan. Àwọn ará bíi wọ́n ń ṣiṣẹ́ kí ọ̀dọ́ Yorùbá ká lè bá ètì àwọn àgbààgbà Yorùbá ni. Wọ́n lè ti shut àwọn àgbààgbà Yorùbá, wọ́n ti shut ẹnu wọn, wọ́n ti shut mouth wọn. Oníkálukú ti ní tó ń jẹ lábẹ́lẹ̀ tó ń làkà sí. And this make the youth láti hate àwọn àgbààgbà Yorùbá because nǹkan àwọn náà ń làkà sí, wọ́n ti jẹ dòdò, wọn ò lè sọ dòdò ẹni wọ́n ti ṣe pẹ́m. They don't care. Anybody, they can pa anybody, pa ebu. They don't care. Ìjọkànjọkàn, I know, ìjọkànjọkàn máa jẹ́ ìjọkànjọkàn. Àwọn ọ̀dọ́ wọ́n máa dìde láti gba life wọn padà. Either of the ways ni wọ́n máa dìde. Àwọn ọ̀dọ́ máa dìde, wọn ò ní kan tó máa ṣẹlẹ̀ láti gba ilẹ̀ bàbá wọn padà. Wọ́n á gba ilẹ̀ wọn, ilẹ̀ wọn kọ́, wọ́n á gba life wọn, wọ́n á gba future wọn. Legacy, kò dáa fún ẹ o, wàláì, Ọlọ́run bá, wàláì, mo bú falùkúránì búra, kò dáa fún ẹ. Tó bá dáa fún ẹ ní báríkà Friday, báríkà dé Jímọ̀, àwọn ọmọ Èkó níjọ́ Jímọ̀ báyìí, wàá wọ ìró àti bùbá, wàá lo ìborùn tó fine. Ọkùnrin wa, wọ́n á wọ bùbá, ṣòkòtò, wọ́n á lo fìlà tó lè lò nílùú tó wà yẹn. Kò dá fún ẹ. Yorùbá wuyì, kò dá fún mi. Kó lóun ṣàánú wa ni. Wo wọ́n tí mo wọ̀, sweater, heater nínú ilé, heater nínú mọ́tò, heater everywhere, heater, heater nínú ilé, heater nínú mọ́tò, heater ní gbá, heater ní everywhere. Tó bá lo heater, ò lè rìn. Wo wà kan pọ̀, wà kan pọ̀, tó wá dá báyìí ni. Ṣó dá ni? Ṣó dá báyìí? Ayé tá ń jẹ, ṣó dá ni? Kódà àwọn ilé bàbá tẹ́ǹtẹ̀ tó wà níbo lòun náà wà, kó dá fún. Ṣó dá fún ni? Kò lè rìn bí àwọn ọmọ onílùú ṣe máa rìn. Second class citizen àbí third class citizen ni wọ́n láwọn ìlú ta wà. And even in Nigeria that you want us to claim as a Nigerian, so àtúwájẹ́ second class àbí third class citizen. Àwọn Fúlàní ní first class, màálù ní second class, àwọn ọba, àwọn ìjòyè, àwọn ní third class. Àwọn ọmọ tálíkà, class wo làwa wà? Last class. Mr. Yemi àbí Mrs. Yemi, ẹ ṣé. God bless for the stars. Ẹ tẹ́ ń jù mí ní stars, ẹ ṣé. Last class, last class làwa wà, àti first class àti second class, last class làwa wà. Báwo la ṣe ara òṣèlú tamọ́ tálíkà? Wo, wọ́n blackmail Tinubu. Ẹ mọ ohun tó kàn ẹ tẹ̀ ń jà fún Tinubu, ẹ wàhálà, ẹ mọ ohun tó kàn lọ́rọ̀ yìí. Legacy, ẹ mọ ohun tó kàn lójú ojú yín báyìí. Ojú oníkìíní kan náà ṣe fi ojú eléwúrẹ́ náà ṣe fi ewúrẹ́ jóògùn. Ẹ mọ ohun tó kàn lójú lára yín, ojú yín báyìí náà ń blackmail Tinubu. Wọ́n black wo lọ́tún ló sì ní gbàsgbòs gbàsgbòs. Yorùbá Nation lẹ́ ń bú ẹ̀rù bẹ́ẹ̀. Yorùbá Nation dọ̀tá Tinubu. You think Yorùbá Nation dọ̀tá Tinubu? Ẹ mọ nǹkan tẹ̀ ń ṣe. Wo, Ó gbọ́ Legacy, Legacy wa, kó máa yí ẹ o, kó máa yí ẹ gan ni Legacy wa. Kí ló ń ṣe ẹ gan? I'm like, ẹ̀yin ẹ fẹ́ sọ mí dọmọ ọ̀tá. Ẹ̀yin tẹ̀ ẹ̀rẹ́ yẹn, ẹ fẹ́ sọ mí dọmọ ọ̀tá. Legacy wa, kò sí nǹkan tó jọ o. Olùbá Sunday Igboho pa lójú àwọn, kí ló fà ẹ̀ fún ẹ náà? Wà á gbé sọ́lẹ̀ o, kí ló ṣe ẹ? Legacy, jẹ́ kó rí ẹ pé kó gbé ọ̀gbẹ́ ẹni gbé sọ́lẹ̀ ìwọ̀n máa bú Sunday Igboho lójú àwa. Àwọn asáré kó fún ẹ káwáká. Legacy, orí ẹ ò pé wà láàárín àti ẹ̀yin tẹ̀ ẹ̀rẹ́ yẹn kan ṣe ní. Legacy, Legacy àbọ̀lọ́rọ̀ àbí kí wọ́n máa ń pọ orúkọ ẹ̀? Jẹ́ kó máa yí ẹ̀, kó pọ̀ létí ẹ̀. KMC Olúọmọ máa gbọ́ mi tó wà ẹ̀, kó máa rìn létí òun náà. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ̀yin ọmọ Yorùbá kan ń ṣe yín ni? Ṣé nǹkan ń ṣe ẹ̀yin ọmọ Yorùbá ní ẹ̀ lè pera yín pọ̀ ni? Ẹ̀ ń ṣe bí amùsù, ẹ̀ lè pera yín pọ̀ kẹ́ máa ṣe normal. Ọmọ Yorùbá, ẹ̀ lè ṣe normal ni. Ẹ̀ ó ga lára yín gan o, wọ́n máa ṣí yín mọ́lẹ̀ o. Wo àwọn bòró tẹ̀ wò yẹn, máa ń rún yín o. Wọ́n máa ṣí yín gan ni, wọ́n máa ń rún yín gidi ni. À ń bá yín sọ̀rọ̀ ń ṣe, ẹ̀ ń ṣe bí olófò, ẹ lọ ń bára yín jà. Yorùbá Nation ó lọ ń bá APC jà, APC ó lọ ń bá Yorùbá Nation jà. Wo táwọn ará bí ìbá dé, tó bá fẹ́ ju bọ́ǹbù kalẹ̀, wọn ò ní béèrè ibi tó ti wá o. Bóyá APC ni ẹ, bóyá PDP ni ẹ, tó bá yà ti jẹ́ ìlú Yorùbá, máa sọ síbẹ̀ ní kásá, oníkálukú máa yá dànù. Legacy ò ní gbádùn. Àbọ̀ ẹbí kí ló ń kọ bàbá mi ní tẹ́ntẹ́n ẹ̀ ń ṣunú ni. Ẹ jẹ́ fáwọn people yìí lẹ̀ jàre. Ẹ jẹ́ ká focus. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ dákun, ẹ dákun. Ẹ̀hún àròlé bàbá tẹ́ntẹ́n, ẹ dákun, ẹ̀ ní ṣe rí ibú, ẹ ní ṣe àgbákò, wàláì, ẹ ní mérí ibú ojú ẹnu. Mò ń bẹ̀ yín ni. Legacy ọmọ ní ṣe rí ibú, ọ̀ ní ṣubú dànù, ọ̀ ní bùbù ìkọfẹsẹ̀ kọ. Dákun Legacy, mọ́bẹ̀ ọ̀nì, mọ́bẹ̀ ọ̀nì àti gbogbo ẹni bá ní ọpọlọ, gbogbo ọmọlúwàbí ní bá ń gbẹ nílẹ̀ Yorùbá. Èmi ò sọ nípa àwọn jàgídíjàgan o, àwọn oníjàgídíjàgan, ẹ dákun, ẹ má wo oníjàgídíjàgan, ẹ dákun, bá wa fi wọ́n sẹ́gbẹ̀ẹ́ kan. Ìmọ̀ sọ̀rọ̀ nípa àwọn eléríire, ìmọ̀ sọ̀rọ̀ nípa àwọn eléríire tó wà nílẹ̀ Yorùbá nìmọ̀ bá wí. Mi ò sọ tàwọn elérí ibú o, mi ò sọ tàwọn oníjàgídíjàgan o. Wàhálà, èmi ò sọ nípa àwọn aríjàgbá o. Àwọn ẹni ire tí ń bẹ nílẹ̀ Yorùbá ni mò ń bẹ̀. Ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ̀yin níjòyè níjòyè, ẹ dákun, ẹ dákun. Legacy bàbá àròlé tẹ́ntẹ́nì ní tí ń bẹ ńlẹ̀ yìí, ó kọjá rádaràda. Ní tí ń bẹ ńlẹ̀ yìí, ẹ bá wa pe Ọbásanjọ́ àti Tinubu. Ẹ dákun, ẹ bá wa parí tí ń bẹ láàrin wọn. Ọọ̀ni of Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì, orí adé ìní bàjẹ́ o. Ẹ dákun, ẹ bá wa pe Ọbásanjọ́ àti Tinubu. Ní tí ń bẹ láàrin wọn, ẹ dákun, ẹ bá wa parí ẹ, ẹ parí ẹ fún wa. Ẹ kọ́mọ̀ àmọ́ ní sàgbákò. Ìyá mi Yẹmi, wọ́n fi star bà mí jẹ́, wọ́n fọ́ fóònù mi pẹ̀lú stars. Ọwọ́ ìyá máa lọ sókè, ẹ̀ ní dààmú. Ẹ dákun, ẹ̀yin ọba ládéládé, ẹ̀yin lóyè lóyè, onímọ̀ rí wàláì Legacy èrì onímọ̀ rí wàláì bàbá àròlé tẹ́ntẹ́lì orí onímọ̀ rí. Many of Yorùbá youth àbí people, wọn ò rí o. Níbi lẹ́rin méjì bá ti jà, níbi lẹ́rin méjì bá ti jà, koríko ọbẹ̀ gbérí o. Ẹ dákun, ẹ mọ̀ yẹ kó fi wá sí àtẹ̀pá, ẹ mọ̀ yẹ kó fi wá sí àtẹ̀pá. Ẹ rántí etí yóò fọ̀ ohun tó ṣẹlẹ̀ nílẹ̀ Sokoto. Sokoto was not Sokoto before Usman Dan Fodio came to Sokoto. Ẹ rántí bí wọ́n ṣe da àárín àwọn àgbààgbà Sokoto rú àti àwọn ọmọdé, tó fi di pé ó ti wọ́n jọmọ ìyá Haúsá. Ẹ dákun, ẹ ní sí àgbákò. Ẹ dákun, ẹ ní sí àgbákò, ẹ ní sí ọ̀fọ̀, ẹ ní sí eré ibú. Yes, I get gbọmọ. Yes, fantastic insight. God bless you. Àpótí ẹ, God bless you. Yes, you see, people are waking up. God bless you. You know me dùn pẹ̀lú àwọn comment tí mo rí. People are waking up with this my show. People are now waking. Many, many people are like, àwọn náà tí ń gò tẹ́tẹ́lẹ̀, but pẹ̀lú show yìí nísìn, people are now waking up. Please, ẹ dákun, Kábíyèsí Adéyẹyè Ògúnwùsì, ẹ̀yin ọba aláfìláfẹ́, ẹ̀yin ọba aládéládé, lóyè lóyè, ẹ̀yin ìjòyè, ẹ dákun, ẹ bá wa pè Tinubu.
Tinubu àti Ọbásanjọ́, ẹ mọ̀ ọ̀rọ̀ wọn lọ sóko parun, ẹ mọ̀ ṣàánú wa. Inú àwọn kan wọ́n á ń dùn pé wọ́n ní Ọbásanjọ́ jí owó kan, Ọbásanjọ́ máa ṣẹ̀wọ̀n, ó máa farúgbó ara ṣẹ̀wọ̀n. Ẹ̀ wàláì, ìtìjú gbogbo wa ni. Ẹ̀yin ò mọ̀ wípé àwọn kinní kan wà tó pé ó máa wà ní orí Ọbásanjọ́ tó jẹ́ ọpọlọ tó máa wúlò fún wa. Tó máa gbé Ọbásanjọ́ lè ní ìtìjú gbogbo ọmọ Yorùbá pátá ni. Wọ́n pa Awólọ́wọ̀, kí ló ṣẹlẹ̀? Nothing, nothing tó ṣẹlẹ̀. Tó pa Awólọ́wọ̀, wọ́n pa Abíọ́lá, kí ló ṣẹlẹ̀? Nothing. Tó bá gbé, tó bá tí Yorùbá bá sì ń lọ báyìí, tí Tinubu àti Ọbásanjọ́ sì ń jà, tí Ọbásanjọ́ àti Tinubu sì ń fa wàhálà, tó bá gbé Ọbásanjọ́, Tinubu á kọ petition pa pé ẹ má jẹ́ ó dé o, tó bá dé, ẹ̀mí mi ò safe. Wọ́n á pa Ọbásanjọ́, wàláì, ìtìjú wa ni. Tó bá ń lọ báyìí, wọ́n á gbé Tinubu, Ọbásanjọ́ á fi petition bá tiẹ̀ jẹ́, kò ní jẹ́ kó dé. Wọ́n má pa Tinubu, ìtìjú gbogbo wa ni. Àwọn àgbààgbà wa ò mọ̀ ni wọ́n ṣe ń fọwọ́ sí pé kó lọ pa Sunday Igboho mọ́lé. Tí wọ́n bá mọ̀ ni wọn ò ní fọwọ́ sí. Àìlé ọmọ burúkú fẹ́ kùn pàjẹ́. Ó ní òwe ọmọ ẹni òṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ síbi ọmọ ẹlòmíì, ó ní òṣè wúlò nísìn. Nígbà tí wọ́n ń lé Sunday Igboho, àzúmi pé Tinubu ṣe àlùmọ̀kọ́rọ́ yìí, Yorùbá ló gbọ́n jù, àbí àwọn ọba ilẹ̀ Yorùbá ṣe àlùmọ̀kọ́rọ́ yìí, àtàbàbà sọ́kò ní gbọ́, tàbàbà sọ́kò ní gbà, kódà kan wá sọ fún pé kú òun lé. Sunday Igboho, kò sí bó ṣe lè burú tó, bó ṣe lè lágí tó, ó máa ní key point kan. Kò sí ẹ̀dá tó wà láyé tí ò ní kọ́kọ́rọ́ tiẹ̀. Ó máa ní kọ́kọ́rọ́ kan tó ṣì tó dé kú òun lé, nǹkan báyìí máa ṣẹlẹ̀ níjọ́ báyìí. Wọ́n á mọ bí wọ́n á mọ kọ́kọ́rọ́ tó dé, gbogbo wọn mọ ibi tó ń tojú bọ̀, wọ́n mọ èdè tó lè fi bára wọn sọ̀rọ̀ tèmi àti yín ò ní gbọ́. Èrò wọn dé pé wọ́n ń disturb jàre, tẹ́bẹ́ ṣe náà ni ẹ ṣe. Ọmọ Yorùbá, for how long la máa continue láti máa jẹ́ ọmọ ìyá Àwùsá? How long? How long? Èmi bẹ̀bẹ̀ ní o, bóhùn yín ẹni ó fẹ́ kí Tinubu pé ní kó fún lówó ìyá yá ìyá yín wò ó, ètí pọ́lẹ̀ ti ṣú ọmọ orí títì, àwa ti bọ́ sí títì sìn, à ń lọ nìyẹn. Ó lè dàárọ̀ làkà tó dé, ó lè dọ̀sán, ó lè di alẹ́ ọ̀la. Tàbá ríṣẹ́ 15 papọ̀, á ṣe á fà Yorùbá yìí máa fa jákujàku nínú iṣẹ́. Ọlọ́run ò jẹ́ kí n wáyé lọ́kùnrin, tí wọ́n wáyé lọ́kùnrin ni gbogbo tá a bá ṣe, Ọlọ́run bá wà fàlùbáríkà sí. Ẹ jẹ́ ká comment díẹ̀. Ẹni tó ní Ìgbòho wà ní prison, ẹ fi sílẹ̀. Òun kọ́ ló máa kọ́kọ́ sọ bẹ́ẹ̀. Àìmọ̀ èèyàn ní wọ́n ní Ìgbòho wà ní prison, wọ́n ní wọ́n ló wà ní mi tiẹ̀ kí rántí òyìnbó yẹn, wọ́n ló wà ní kí ló tó pọ̀ wá, house arrest. Àwọn wèrè àṣèṣì máa mọ̀ house arrest kọ́, Indomie arrest. Ẹ bẹ́ẹ̀ kọ́kọ́ mọ́tò sọnù ẹ̀ ní dààmú. Ẹ wò, ẹ jọ̀ọ́, mo ń bẹ̀bẹ̀ ni, ẹ má jẹ́ ká jà. Yorùbá Nation máa ṣe agitation yín. Àwọn ọmọ Tinubu yẹn wà láì olódo ni wọ́n. Ẹ wọ àwọn ọmọ kíní, àwọn ọmọ Ìgbò Tinubu ní skirt wọn, ṣé skirt àbí skit àbí kí náà ń pè tí content wọn wà láì láàrin ìjọ kan tó máa release fídíò mẹ́rin, méjì ní wọ́n fi Tinubu ṣe yẹ̀yẹ́, torí pé ẹ̀tákù wọn ni wọ́n ṣe ń continue. Yorùbá Nation, Yorùbá APC, wọ́n ti da àgbàdo sí wa láàrin àwọn àrùn àwọn sọ̀rọ̀ àdọ́mọ ìyá Awùsá àsọ̀rọ̀ wa di bọ́ọ̀lù ọ̀ṣàbẹ̀ sí ní gbára wa ni. Yorùbá Nation gidigidi gidigidi jẹ́ òtún wá sí ọjọ́ ta tọ́nà ń ṣe rally. Babangida tó bá bọ́ta pò ń fẹ́ contest lẹ́nìí, ẹ mọ́ ẹ̀kọ́ yà yín lẹ́nu pé 70% èèyàn ló máa lọ dìbò fún Babangida. Babangida ni mo sọ fún yín, tó bá bọ́ta lẹ́nu pò ń fẹ́ contest, 70% èèyàn ló máa lọ dìbò. Èmi máa dìbò fún Babangida. Ẹ bá lọ́mọ Fúlàní, máa dìbò fún because he is smart and intelligent. N tó ń fa issue Nàìjíríà nísìn tí gbogbo yóò mọ̀ ní wípé àwọn olórí wọn ò fẹ́ kí tálíkà complain. Ẹ nàyàn ẹni kó má sunkún. Ẹ believe that pé tẹ bá ní ìdìbò yín, tẹ bá ní ìdìbò nìkan ẹ lè bá tálíkà interact. Tẹ bá ti gbàbọ̀ lọ́wọ́ wọn tán, wọn gbọ́dọ̀ complain. Babangida is a wise man, very brave man. Leadership ló ń da Nàìjíríà rú. Leadership ló fẹ́ separate Nàìjíríà. Leadership tó fẹ́ gbọ́ lẹ́nu lẹ́nu tálíkà ló fọ́ ojú Nàìjíríà. Why? Ìyá complain, ọmọ ẹ complain fún ẹ pé kinní kan ṣe mí o, mi fẹ́ gbọ́, mi fẹ́ gbọ́.
Àwọn tó ń campaign fún ọmọ akọránú lè tí wọ́n bá dé mi. Ọmọ mi ni wọ́n ṣe máa ń rape, ṣe máa rape ẹ̀ pa níta. When the mother is not friendly to the child, no matter how stubborn your child is, be friendly with them. Be their closest friend. Let them be free to talk to you. Àwọn mẹ́sà sí bọ́ta ẹ̀ńsà sí ó kíníkan kíníkan, ẹ lọ́dà thug sí wọn láàrin ẹni kí thug bẹ̀rẹ̀ sí ní sunlé, ẹ fẹ́ fi rope wọn, ó padà jájó yín lọ́wọ́. EndSARS padà di internationally tẹ gbogbo ayé mọ̀. Ẹ wò ó, wọ́n bá yín kọ́ palẹ̀, wọ́n bá yín kọ́ pamọ́ ni. Àwọn èèyàn mẹ́ni tó pààyàn Lekki toll gate. Nígbà tó ń bọ̀ tá ń gbà yẹn, wọ́n láwọn fẹ́ kíní kan 5-5 end police brutality, ẹ fẹ́ bá wọn sọ̀rọ̀. Okay, that time ẹ police yẹn, kí olórí police kan bọ̀tà pé as from today, any police tó bá search phone will be sacked. As from today, any police tó bá mú yàn, tó bá gba bribe, we will do this, we will do that. Wàláì, ara àwọn èèyàn máa rọ̀. Wàláì, ẹni tó lọ́pọlọ ò pọ̀ lára àwọn tó ń ṣe òṣèlú ilẹ̀ Nàìjíríà. Ẹni tó béèrè nǹkan márùn lọ́wọ́ ẹ̀, ìwọ kọ́kọ́ ṣe ẹyọ kan fún, ṣe kejì, ara ẹ máa rọ̀. Ìfún tó bá ṣe mẹ́ta tó kù lọ́dún 2 lénìí, tó bá ṣe ń sọ wá ní ẹ ní sùúrù, a máa ṣe, a máa ṣe, a máa ṣe. But irọ́ ni. They talk, ẹ lọ pa wọ́n. When they talk, ẹ lọ pa wọ́n, ẹ lọ pa wọ́n, ẹ lọ pa wọ́n, ẹ pààyàn, ẹ táyà. Àwọn ọmọ Nàìjíríà, wọ́n ti ya wèrè mọ́ yín lọ́wọ́, wọ́n ti ya bó, wọ́n ti ya ṣóbógì hàn. Ẹ rí pé orí èèyàn sì kò jọ wọ́n lójú. Anybody pín, wọ́n máa gé orí ní ₦5,000 nítorí àwọn tí wọ́n lè gé orí torí ₦5,000 tó wọ́n padà detect pé olóṣèlú kan kówó kan síbì kan, wàhálà, wọ́n á kun yín wẹ́wẹ́ ni, wọ́n á kun yín, wọ́n á já gbogbo lé, wọ́n á kó gbogbo ẹ̀. Another EndSARS pẹ̀lú tẹ̀ ń ṣe ó ń bọ̀. Ẹ ní àwọn ọmọ yẹn ní gbọ́rọ̀ sí wọn lẹ́nu, káwọn wèrè kan máa pariwo pé kí lè lọ sí Èkó rally fún ọjọ́ ta rally. They don't need to shoot. Police don't need to shoot. Kí ló shoot wọn fún? Ẹ ń ṣe rally. Èmi ẹgbẹ́ mi ní Sanwó-Olú, mo fẹ́ ṣe 1 or 2 minutes governor of Lagos State. Pẹ́pẹ́ mi ní Sanwó-Olú, àwọn ọmọ tí wọ́n ń ṣe rally yẹn, ó yá, ẹ lọ. Ọlọ́pàá, ẹ lọ síbẹ̀. Newsmen, journalist, ẹ lọ síbẹ̀, ẹ lọ máa kámẹ́rà wọn. Ọlọ́pàá tó máa rìn sí, ẹ ṣe okùn, ẹ guide wọn. Wọ́n ń ṣe protest níbi bíi náà, wọ́n ń ṣe rally, ó yá, ẹ máa guide wọn. Ẹ má yẹ kí wọ́n jà. Tílẹ̀ bá ṣú lẹ́nìí, tílẹ̀ bá ṣú lọ́la, tílẹ̀ bá ṣú lọ́túnla, wọ́n á wọlé wọn lọ. Láàrin ibẹ̀, èmi á tún wá di ọlọ́pàá sí wọn láàrin pé ẹ máa bi wọ́n pé kí lẹ fẹ́, kí ló dé? Ẹ ṣẹyìn ọlọ́pàá, ẹ gbé kinní kan ni, inú wa máa dùn. Wọ́n kú ti pọ̀, wọ́n ti pọ̀ ní DJ tó máa kọrin fún wọn ti wà, wọ́n ti pọ̀ ní kinní tó máa lùlù fún wọn ti wà. Kí lẹ fẹ́? Nǹkan báyìí lẹ fẹ́. You know it. Before you know it, many people die. Wọ́n dẹ̀ ní Sanwó-Olú ò dáa. Ṣé wọ́n ní Sanwó-Okú ni? Wọ́n ló máa ń pààyàn, kò dẹ̀ pa wá lọ sẹ́kọ̀ọ́. Wàláì, àwọn ọlọ́pàá yẹn, wọ́n tún wà friendly pẹ̀lú wa, kódà jọ ń jẹ ni. Àwọn ọlọ́pàá yẹn tún ní kí la fẹ́. Ẹ̀yin ọlọ́pàá, ẹ gbaṣọ Yorùbá Nation lọ́wọ́ wọn, ẹ gba flag Yorùbá Nation. Ṣé nǹkan tó fẹ́ nìyẹn? Ó dáa, ti gbọ́. Ẹ wà friendly pẹ̀lú wọn. Ah, àwọn ọlọ́pàá yẹn, wọ́n ṣe dáadáa pẹ̀lú wa. Àwọn ọlọ́pàá yẹn, wọ́n ṣe kíni dáadáa pẹ̀lú wa. That is just it, and everything will be calm. Ẹ lọ pa wọ́n, ẹ ti pa wọ́n lẹ́nu. Any opportunity, God bless you. Any opportunity that anybody bá gbẹ̀yìn ọlọ́pàá yẹn náà, èmi ò dáwọ́ apá yín o. Àmọ́ ẹni tẹ́ pa brother ẹ̀, ẹni tẹ́ pa ọmọ ẹ̀, ẹni tẹ́ pa beneficiary, àbí kí ló máa ń pè, òun náà ní fojú rẹ̀ wò yín o, kò ní fojú rẹ̀ wò àwọn ọmọ yín. Èmi ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ wò mí. Ọwọ́ yẹn máa lọ sókè, ẹ máa rówó ra data, ẹ máa rówó ṣe nǹkan rere o. Àbùdí ní tolókun, àbùdí ní tọlọ́sà. Ẹ̀yin tẹ́ fún mi stars náà, àpẹẹrẹ sàmúrà ò kì í gbẹ. Ẹ bá wa bẹ Legacy, ẹ bá wa bẹ Àrólé 1010, ẹ bá wa bẹ gbogbo ọmọ Yorùbá. Ẹ ṣe ra yín lẹ́yọ̀ kan torí Ọlọ́run. APC should be going for APC. Yorùbá Nation should be going for Yorùbá Nation. I stand for peace, peace. I am not begging o. Ẹ pé ẹ bíyà ó bọ̀ tàbí ọ̀rọ̀ tí Legacy sọ àbí bíyà torí MC. No, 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 I am not for that. If you have been following me, Yorùbá Wuyi, you will know who I am and what I am for. I am just for ìrẹ́pọ̀, ìṣọ̀kan láàrin ọmọ Yorùbá. Kọ́ máa ní ẹ àwọn èpè arólẹ̀ mo hate gbàgbọ́ èpè arólẹ̀, èpè kíní kan. Mo hate kí n máa gbọ́ láyé mi èpè arólẹ̀ ní èpè kíní kan. No, èpè arólẹ̀ is gone.
Ó ti lọ pẹ̀lú ahólẹ̀. Yes, èpè àwọn tó kù ti lọ pẹ̀lú wọn. Nigeria is the most prayerful country in the whole world. Yes, Nigeria, yet Nigeria is the kí ni wọ́n máa pè, poverty of Nigeria. Bóyá world poverty of the world ní Nigeria. Number one poverty country of the world ó ní Nigeria. So I love you. Ẹ jẹ́ kí n máa lọ. Wàhálà, mo mú remote dání, mo mú remote lọ fi ṣe tèmi. Wàhálà tèmi ti bá mi. Ó dá, jẹ́ kí n máa lọ. Dàbọ̀. God bless. I love you so much. Thank you so much. Subscribe to my YouTube channel, Yorùbá Wuyì, fún Yorùbá Nation. Yorùbá Wuyì Olófòfó TV. Olófòfó. Ẹ bá ti kọ Yorùbá Wuyì, ẹ máa kọ Olófòfó TV. Wà lórí YouTube. Àyẹ̀ṣẹ̀ gbé kalẹ̀ lẹ́nìí ni. Ìyẹn máa jẹ́ fún amẹ̀bọ̀ la máa ṣe níbẹ̀. Ẹni tó bá lẹ́ka amẹ̀bọ̀, nǹkan tó máa lọ lágbàáyé, a máa sọ níbẹ̀. Olólùfẹ́ yín, dàbọ̀, bye bye. Ó dàbọ̀, á lọ fàṣẹ súnmọ́ ájú. Èyí ẹ bá ranjú mọ́ mi, olójú bá ranjú mọ́ mi, olójú ń bẹ́ńlì, àwa kò ranjú mọ́ wa. Scan scan scan. Olójú ń bẹ́ńlì, ẹ bá ranjú mọ́ mi. Tó bá rò pé ẹ lójú ẹnì kankan lẹ lójú mi gan lójú, máa mọ́jú sí yín. Ibi tí mo lójú lọ́wọ́, máa mọ́jú sí yín. Kí ló ń ṣe yín? Kí ló ń ṣe yín? Kí ló fa nonsense? Ẹ máa fẹ́ sí ní wàhálà. Àwọn yóò tún wá continue. Tèmi bá mi continue. Ẹ máa sanwó iṣẹ́ fún mi. Èló ni YouTube ń san? Èló ni Facebook ń san? Àwọn lọ fàṣẹ. Continue kan, continue ni. Yorùbá need what? Understanding. God bless you jàre. Mi continue kankan tí má bàtẹ̀ mi jẹ́, má sọ bill. Wọ́n ti láwa àwa táwa lu òyìnbó, we dey work round the clock. Wọn ò ní sinmi. Ẹni tó bá fẹ́ sinmi ni ẹni tó bá jẹ́ òye jàkí bí Yorùbá Wuyì. Àwọn tó fẹ́ sinmi, wọ́n ṣiṣẹ́ 3 days, 4 days, wọ́n dẹ̀ ń sinmi, wọ́n ń gbádùn. Àwọn jàkí bí Yorùbá Wuyì, àtòru àtọ̀sán, ọlọ́mọ ṣèmi lóníṣẹ́ láyé mi. Ẹ́ ká dẹ̀ rílẹ̀ wa gbà, ká lè wálé, ká wá sinmi. Ẹ́ ká wálé ká ẹ̀yin ìwé rẹ̀ tẹ́ lójú ìyá yín rí bákan yẹn lójú mi ìfún gan tí mo tẹ̀ tún tan náà tí kò síná. Ẹ̀rí mi ṣe rí aláyẹ̀ ní gbádùn. Ẹ̀yin wèrè burúkú, jẹ́ kí n máa lọ. Mo nífẹ̀ẹ́ yín. Bí ṣe kàyé ẹ̀yin kọ́ comment yẹn fẹ́ yẹ kí n lọ. Bùlábùlù, bùlábùlù, ẹ má ṣe, ẹ má kọ bùlábùlù, ẹ má kọ bàlábùlù, bùlábùlù, ẹ má kọ yẹn. Ẹ jọ. Tinubu ọmọ Tinubu wa ń bí ọmọ wa náà ni ẹ. Tinubu Ahmed Bọ́lá, Bọ́lá Ahmed Tinubu, súnmọ́ mi bíbí ìyá mi lẹ́kọ̀ọ́ ló ń sọ̀rọ̀. Ọmọ wa náà ni ẹ, Bọ́lá Ahmed Tinubu. Ọmọ wa ni ẹ, kò sí nǹkan tá a fẹ́ fi ẹ́ ṣe. Àwọn amòṣùà, àwọn ọmọ tí wọn ò jẹ́ nǹkan kan ló lè dá sí àárín àwa àti ẹ. Ìyá Àbíbátù Mọ́gàjì, èmi àti wọn ní set. Èmi àti Àbíbátù Mọ́gàjì ní set. Àjọṣe sisi láàrin Èkó ni. So ọmọ mi náà ní Ahmed. Ahmed ṣòǹgbọ́ Tinubu, ọmọ mi ni ẹ́. Má jẹ́ kí anybody dá sí àárín kan tó wà ńlẹ̀ yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ṣe ara yín ní ẹyọ kan. Ẹ má jẹ́ kí anybody dá sí nǹkan tó wà nílẹ̀ yìí. Ọmọ wa ní Bọ́lá Ahmed Tinubu. Èmi ò ní kẹ́ ẹ dìbò fún o, ẹ má kó tì mí wrong o. Mi ì ní kẹ́ ẹ dìbò fún bẹ̀mí ń sọ pé ọmọ wa náà ni, àwa la tọ́ dàgbà. Ẹ̀yin mi yín Bọ́lá pọ̀ sí. Bọ́lá Ahmed, máa wojú mi, ìyá mi lẹ́kọ̀ọ́ ló ń sọ̀rọ̀. Ẹ̀yìn mi yìí ni mo fi pọ̀n ẹ́ nígbà tó wà ní kékeré, time tó máa ń tọ̀ sára, tó máa ń yàgbẹ́ sára. Ó mọ níbi Ansarudeen yẹn tó ti máa ń ta rice pẹ̀lú iṣan ọlọ́ràá. Ó dẹ̀ mọ Sangros nígbà tí máa ń jẹ kí ló kọ ṣù yìí o, iṣu elépo. Ìyá tó padà sọ pé òun kà ní Ọlọ́run dáríjì mí o. Tinubu, àwọn ìrìn àjò Tinubu ni mi ń sọ fún yín, ẹ̀yin tí ẹ bá mọ̀. Àjọṣe kékeré lẹ́kọ̀ọ́ ni pẹ̀lú mọ́mì ẹ̀ tó máa ń lọ ra iṣu ní wòrò pààyẹ́ ayé Sangros. Tinubu ṣòrántí Bọ́lá Ahmed? Mọ́mì lẹ́kọ̀ọ́ ló ń sọ̀rọ̀. Nígbà yẹn tí mo máa ń pọ̀n ẹ́ sẹ́yìn, Bọ́lá Tinubu, sọ fún àwọn tí wọ́n ń campaign fún ẹ kí wọ́n jẹ́ kí orí wọn pé. Ọmọ Yorùbá must always be ọmọ Yorùbá. We don't need to fight ourselves. It's an advice for you. O fẹ́ gbọ́ bí mo ṣe sọ yẹn ni kò ṣe jẹ́ kó ṣe rí. Sọ fún wọn, Yìí tó bá wà aggressive, ẹ yọ kúrò nínú campaign team. Yes, Yorùbá, teamwork make dream work. When you work as a team, your dream will become one. Teamwork make dream work. Màmá mi lẹ́kọ̀ọ́ ló ń sọ̀rọ̀. Bọ́lá, yìí tó bá ní frustration, tó bá wà frustrated lára àwọn tí wọ́n ń campaign fún ẹ, ní kó gbé frustration ẹ̀ dúró sínú family ẹ̀. Here in America, wàá ṣe exam kó tó bẹ̀rẹ̀ iṣẹ́ ni. Wọ́n á sọ fún ẹ pé anything tó bá ní pẹ̀lú ẹ nínú ilé, any issue tó bá ní, tó bá ti ń dẹnu gate tó bá ti ṣiṣẹ́, kó hang issue ẹ síbẹ̀. O ò lè gbé issue yẹn, aggression tó ń gbá láti ilé, o ò lè transfer ẹ̀ sí ọ̀dọ̀ àwọn tó fẹ́ bá ṣiṣẹ́, or else you will be sacked. Ẹ jẹ́ kí àyè máa wà fún law, òfin tẹ máa mú ṣe, kí discipline máa wà. Ẹ má kàn kó àwọn èèyàn játijàti, èèyàn rándanràndan, àwọn èèyàn kan ṣá. Ọmọ mi àgbàlódé, tí ò bá sí pé àgbà ti dé bá mi ni, tí mo sì wà ní Ṣàngó Òde, Ahmed, wọ́n náà mọ̀ nígbà tí mo wà ní Ṣàngó Òde, tó bá yẹ pé gbà yẹn ni, màá sọ̀rọ̀, màá campaign fún ẹ, ṣùgbọ́n àgbà ti dé. Àwọn tó bá wà discipline, tó ní ọpọlọ ní kẹ́ máa pè kó máa ṣiṣẹ́ fún yín, kó máa òrí wọn yẹn ń wò mí kẹ́kọ̀ọ́ ẹ síwájú ọmọ yẹn kì í lè sì débi iṣẹ́ ẹ máa lọ.